Nínú fídíò yìí lẹ́ẹ̀ ti rí bí Alhaji Wasiu Ayinde K1 The Ultimate àti Alhaji Saheed Òṣùpá ṣe parí ìjà tó wà láàrin Táyé Currency àti Alhaji Wasiu Alabi Pasuma lẹ́yìn wàhálà fọ́pọ̀mọ́yọ̀ tó bẹ́ẹ̀lẹ̀ láàrin ọ̀gá àtọmọṣẹ́, ìyẹn Táyé Currency àtàlájì Wasiu Alabi Pasuma, lórí pé ó ṣọ̀gá kò ṣọ̀gá, ó ṣe h kò ṣe h, ó ṣe olóńgbò, ó ṣe bàbá olólóńgbò, ó ṣáà ti yé eyín ẹ o. Yorùbá bọ̀, wọ́n ní àgbà ò ní wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀ o. Ṣé ẹ rí Alhaji Kollington Àyìnlá àti Alhaji Wasiu Ayinde K1 The Ultimate, Olúayé Fuji káfàtà, àtàlájì Saheed Òṣùpá, wọ́n mà ti dá sí ọ̀rọ̀ náà tí wọ́n sì ti bá wọn parí ìjà, tíjà sì ti tán láàrin Pasuma Wonder àti Táyé Currency, táwọn méjèèjì tí wọ́n sì ti fara wọn mọ́ra tipẹ́ tipẹ́. Gáíjẹ́ ń tún sáré kí yín káàbọ̀ padà sórí ìkànnì yìí, ìkànnì alálùbáríkà ni Gist Entertainment náà ni wọ́n ń pè bí o. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lílé yìí àbí àkọ́kọ́ ọgbà tẹ̀yìn ṣalábàápàdé ìkànnì yìí, ẹ dákun, ẹ bá mi click lórí subscribe button, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ dẹ̀ make sure wípé ẹ̀yin náà comment o síbi comment section fídíò yẹn. Kí lẹ rí sí bí wọ́n ti parí ìjà láàrin Táyé Currency àti Pasuma Wonder? Ṣé inú yín dùn sí?
Ní ọba jẹ́ pé báwo àlàyé ti sọ̀rọ̀ pé sọ̀rọ̀.
Máyégún ti sọ̀rọ̀, kò sọ̀rọ̀ ṣe ti gbọ́n sí kò sí nǹkan kan mọ́. Bàbá tó ní gbogbo Àti sọ̀rọ̀ bàbá.
Adébísí. Ìyá.
Ẹ ó yá bàbá.
Ó jẹ́ kí
kọ́lẹ̀ ó kò bàbá mi fẹ́ náà.
Àjọ tó bá dá ẹ̀ ó lò ẹ̀bá mi mú
Ó ṣe kíkó ẹ̀ ó yá.
Ó ṣe Adébísí, wọn náà jẹ wọn mọ àjẹ wọn mọ lágbára lọ ó ṣe lọ́sùn bẹ́ẹ̀ náà fún Jíbọ́lá lọ fàmọ́ra fún lẹ́sẹ̀ sùn ní àná ṣé wàá ṣe mo dúpẹ́ ṣe. A fáwọn èèyàn ní opportunity pé ẹ táyé wa afẹ́fẹ́ ìjàmbá àti pàṣẹ kò sí ìwò tó jọ bẹ́ẹ̀ ṣẹ́jà ni ẹ bàjá èèwọ̀ ni.
Àwọn tó jù mí lọ lábàkàrà bíi àwọn tó jẹ́ bàbá fún mi ní mọ́ra. Ibi iṣẹ́ fújì wọ́n ti pé èmi ò bá so. Wọ́n ní wọ́n sọ̀rọ̀ o. Wọ́n láwọn ò fẹ́ gbọ́ kankan mọ́jú wá. Báàmí Àyìnlá bọ́ọ̀lì tí kébé kú wa. Ẹ ṣe. Ọ̀nà wọn sọ létí inú ìjìbọn lábàṣọ wa. Lábàáká ọ̀ṣọ́ bàbá. Ìrẹ̀lú ọmọ àti ọlọ́jọ́ ìbọn náà. Ọlọ́run kó dáyìn lágbà dáadáa. Ọlá jẹ́ àrí pẹ́lá àbákàrà bí ọ̀rọ̀ náà mi. Ọ̀gá máa ṣe àkéwà àyìnwá.
Àṣé lóòótọ́ ni pé ibi gẹrẹjẹ ńlá bá gbà, ọmọdé ní máa ń ṣe ni, àgbà kì í ṣènìyàn o. Ẹ wo bí K1 The Ultimate bó ti bá Táyé Currency sọ̀rọ̀ pé lọ́ọ́ bá Alábí Pasuma bú lẹ́sẹ̀sọ kó o sì bẹ́. Kí ni Pasuma Wonder wá wí lẹ́yìn tí wọ́n ti bá wọn parí ìjà? Pasuma náà ti sọ̀rọ̀ o, ẹ jẹ́ á gbọ́ ohun tó wí.
Owó jẹ́ òsì ní ọ̀hún mi nínú iṣẹ́ yìí o ti parí pé ló ti tọ́ lódodo. Àwọn sì ní ọ̀hún mi nínú iṣẹ́ yìí o kì í dákẹ́ pẹ́ ẹ̀yẹ bá so. Àwọn ọ̀fẹ́ gbọ́ ọ̀pọ̀ bá yọ. Ìgbà tí a lò òtítọ́ làbájá òtítọ́. Ọ̀yà náà bí òtítọ́ pátápátá. Proprietor òtítọ́. Ẹ̀yin tó ní ní ìgboro ẹjọ́ ooo ìjọba rẹ̀ mi rè làbájá ẹjọ́ kọ́.
Ẹ̀yin tèmi níkànnì yìí, ọmọ àlè ní rínú tí ò ní bí o, ọmọ àlè lásìbẹ̀ tí ò ní gbẹ́bẹ̀. Tíjà bá ti wá parí láàrin olólùfẹ́ méjì, ẹ jọ̀ọ́ kí gbogbo ẹjọ́ wẹ́wẹ́ kí wọ́n rodò lọ sinmi ni. Gbogbo ẹ̀yin rúsídá àríjẹ́ǹbí màdàrú, ẹ lọ wáṣẹ́ mi ṣe o, ojú tì yín, ìjà parí, àlàáfíà dé sàgbó.
Àgbà gbọ́dọ̀ bá sọ̀rọ̀ jù. Wọ́n náà fẹ́ dàgbà yìí mọ́ irú tó ṣẹlẹ̀ yìí. Ọwọ́ yìí lè ṣẹlẹ̀. Sáré lè rí. Táwọn náà bá dàgbà yìí mọ́ àwọn lè rí wọn pè. A máa lè sọ pé a ò fẹ́ gbọ́ nǹkan má bàa sọ ojú bọ́lá mọ́. Tó lè máa gbọ́. Làbàgà mo ti gbọ́. Proprietor mi lọ́wọ́.
Pátápátá Alábí ojú wa. Omi tó nínú mi, omi kura ní ìmúra, dáadáa káàdì, ìbáwá ìlàjọ. Omi tó nínú mi. Pátápátá. Omi dáadáa àbúrà lásán. Mo fẹ́ kóra ní ìtẹ̀lé. Ọlọ́ọ̀mọba. Àwọn tó jù mí lọ lábàkàrà bíá. Àwọn tó jẹ́ bàbá fún mi ní mọ́ra. Ibi iṣẹ́ fújì wọ́n ti pè èmi ó bá so. Wọ́n ní wọ́n sọ̀rọ̀ ó. Wọ́n láwọn ò fẹ́ gbọ́ kankan mọ́jú wá. Báàmí àìlà bọ́ọ̀lì tí kébé fún wa. Ẹ ṣe. Ọ̀nà wọn sọ létí inú ìjìbọn lábàṣọ wa. Lábàáká ọ̀ṣọ́ bàbá. Ìrẹ̀lú ọmọ àti ọlọ́jọ́ ẹ̀kọ́ náà. Ọlọ́run kó dáyìn lágbà dáadáa. Ọ̀la jẹ́ àrí pẹ́lá àbákàrà bí ọ̀rọ̀ náà mi. Ọ̀gá máa ṣe àkéwà àyìnrẹ́. Ó yẹ kú oníkẹ́kọ̀ọ́ ojúmọ́lá ní mo débí. Alábí ọ̀rẹ́ rẹ̀ sọ pé àwọn fẹ́ gbọ́ ọmọ padà bí ó mọ́ rárá. Bá a ti lọ́jọ́ kí dákẹ́ bẹ́ẹ̀ ẹ̀yìn bá so. Tó bá já wọn lọ ká mi, kí dákẹ́ bẹ́ẹ̀ ẹ̀yìn bá so. Tó bá já wọn sí ní ọ̀hún mi, nínú iṣẹ́ yìí ó ti parí pé ló ti tọ́ lódodo. Àwọn sí ní ọ̀hún mi, nínú iṣẹ́ yìí ó kí dákẹ́ bẹ́ẹ̀ ẹ̀yìn bá so. Àwọn fẹ́ gbọ́ ọmọ ọmọ bá so. Ìgbà tí a lò òtítọ́, làbájá òtítọ́, ọ̀yà náà bí òtítọ́ pátápátá, proprietor òtítọ́. Ẹ̀yin tó ní ní ìgboro ẹjọ́ ìjọba rẹ̀ mi.
Lọ́jọ́ ọjọ́ kan ó lọ sóko àti wá ohun tí ó jẹ, ó fara kọ́ iyùn tó ń fẹ́ fi gégi, ó lérò pé iyùn àǹtà ló fi kọ́ òun, ó wá lẹ́ran àǹtà ìlà fojú di, ó lọ́mọ kópa àǹtà yìí lọ́wọ́ kan, bó ṣe lọ́mọ ṣàníyàn tá ń wí ṣe ń gé.
Ejò kan wá tó tutù lójú tẹ́ bá rí i, bó ṣe wá tutù yẹn tó, ikú ni kì í fẹ́ràn pé kì í wọ̀ sí Paramọ́lẹ̀ ṣàlejò yìí jẹ́ tẹ́ bá rí.
ta lóhùn. Sọ́rí àǹtà ìlà fojú di, kó lọ́mọ kópa àǹtà yìí lọ́wọ́ kan, bó ṣe lọ́mọ ṣàníyàn tá ń wí ṣe ń gé.
Ejò kan wá tó tutù lójú tẹ́ bá rí i, bó ṣe wá
Ó yá, sọ pé ó ti lọ bẹ́ẹ̀. Adúpẹ́ o, àlàáfíà padà ságboolé fújì, pàápàá láàrin Táyé Currency àti Alhaji Wasiu Alabi Pasuma. Ẹ má gbàgbé láti subscribe sórí channel yìí, kẹ́ ẹ dẹ̀ drop comment yín sábẹ́ comment section fídíò yìí. Tí wọ́n bá jẹ́ olólùfẹ́ fújì àbólólùfẹ́ Pasuma àbólólùfẹ́ Táyé Currency, drop your comment. Ẹ ṣé o bẹ́ẹ̀ tí wà pẹ̀lú wa.